Mo kí gbogbo ẹni tó bá wo ètò yìí pátápátá. Mo kí ẹni tó bá padà wò ó. Mo kí bàbá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọ̀rọ̀, àbọ̀yè, àbọ̀ ṣíṣe fún wa o. Ẹ rí àkọlé kìíní mi, message Sheikh Akeugba Gold sẹ́yìn mùsùlùmí ilẹ̀ káàárọ̀ àjíire. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀ o. Ẹ máa wojú mi dáadáa. Ọmọọba Ṣẹ́kẹ̀ Okùn ló ń sọ̀rọ̀. Bàbá Akeugba Gold ó ní kí gbogbo ẹ̀yin mùsùlùmí kẹ́ má bu oníṣẹ̀ṣe mọ́. Tẹ́ bá fẹ́ ṣe ìwàásù yín, tẹ́ bá fẹ́ ṣe wáàsí yín, ẹ ṣe lórí àlùkùrá yín. Ẹ má ta síṣẹ̀ṣe mọ́. Ẹ má bú Ògún, ẹ má bú Ṣàngó, ẹ má bú Ọya mọ́, tẹ́ ẹ bá fẹ́ ká máa bu yín. Ó ní pé nǹkan ti yàtọ̀, torí pé àwa tí a wá padà sínú ìṣẹ̀ṣe, àwa tí wọ́n bí nínú ẹ̀sìn alákatakítí, àwa náà la padà wá o. Ìwà alákatakítí wa la dẹ̀ gbé wá ń sìn. Ṣó ti yé yín nísìn? Ṣé ẹ mọ̀ pé nínú ẹ̀sìn tí a ti kúrò, àwa máa ń jà fún ẹ̀sìn? Kì í ṣe pé ká lọ máa yìnbọn àbí ká máa ṣe, ṣùgbọ́n tó bá bú Jésù, ẹ̀rí pé gbogbo wa máa gbèjà, a ní accept ẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni nígbà táwa wà nínú ẹ̀sìn yìí, bá a ṣe ń bú gbogbo oníṣẹ̀ṣe nìyẹn, táwọn oníṣẹ̀ṣe tí wọn ò kì í dáhùn, àwa rò pé ó normal. Thank you, Olúwafúnkẹ́. Àmọ̀ pé ṣùgbọ́n ní ìgbà tí Olódùmarè wá pè wá kúrò nínú ẹ̀sìn yìí pé ká wá tún ilé bàbá wa ṣe, pé a kò gbọ́dọ̀ fi ọwọ́ òsì júwe ilé bàbá wa mọ́, ṣe rí pé àti ìgbà yẹn náà ni àwa náà ti bẹ̀rẹ̀ sí ní tún ẹ̀yìn bàbá tiwa ṣe, tá a rí pé a ò lè máa tún ẹ̀yìn bàbá oníbàbá ṣe. So ẹ̀yin mùsùlùmí ilẹ̀ káàárọ̀ àjíire, tẹ́ ẹ̀ bá ti fẹ́ ká máa bu yín, ẹ gbọ́dọ̀ bú Ògún, ẹ gbọ́dọ̀ bú Ṣàngó, ẹ gbọ́dọ̀ bú Ọya, ẹ gbọ́dọ̀ bú Ọbàtálá, ẹ gbọ́dọ̀ bú Ọ̀rúnmìlà, ẹ gbọ́dọ̀ bú Ọ̀ṣun, ẹ gbọ́dọ̀ bú Èṣù láàlú, ẹ gbọ́dọ̀ bú kankan náà wà lálẹ́ wa. Tẹ bá dúró lórí lẹ bá ti ń ṣe wá sí yín, tó bá ti jẹ́ pé ìṣẹ̀ṣe wa lẹ̀ ń ta sí, àwa náà máa bú ànábì mọ́ọ́mọ́ dáadáa. Bẹ́ẹ̀ ni a máa bú Ibrahim baba ńlá yín, gbogbo àwọn ancestor ti yín yẹn, àwọn adopted father yín pátá la máa bú. Do me I do you, man no dey vex o. Yes, tẹ bá bú àwọn bàbá wa, àwa náà máa bú àwọn bàbá ti yín padà. So tẹ́ ẹ̀ bá ti fẹ́ ká máa bú àwọn bàbá yín, tẹ́ ẹ̀ bá ti fẹ́ ká bú àwọn bàbá yín, ẹ má bú àwọn bàbá wa mọ́. Bèbí ti ṣẹ́jú o. Ayé ìgbà tí ẹ ń bú àwọn bàbá tiwa ń gbà yẹn, ṣé àwa wọ̀nyí la jọ ń bú? Àwa la ń bú àwọn bàbá wa ń gbà yẹn o. À ń bú àwọn bàbá wa ń gbà yẹn, àwọn oníṣẹ̀ṣe ò dẹ̀ sọ̀rọ̀. But ẹ rí nísìí pé àwa ọmọ mùsùlùmí àtọmọ kiriyó, àwa la wá sọ pé a ò fẹ́ mọ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé kì í tán lára? Àbẹ̀rù kó máa ń tán lára? Kò lè tán lára wa. Wọ́n ní kì í tán nígbà oṣù. So ìwà tá a ti kọ́ nínú ẹ̀sìn àwọn kiriyó àtìmọ̀lé, òun la gbé wá sínú ìṣẹ̀ṣe o. Nǹkan tó dáa ta kọ́ ńbẹ̀ náà ni pé self preservation. Yes, kì í ṣe pé a fẹ́ máa dàrúrú àbí a fẹ́ máa ṣe jàgídíjàgan. No, we are not fighting anybody, but self preservation ni pé tẹ bá sọ fún Christian kan pé Muhammed wípé kìíní kan, àwọn Christian sọ fún yín pé láyé láyé kò rí bẹ́ẹ̀, wọ́n máa yarí fún yín ni. Wọ́n á nírọ́ ni o. Àwọn Christian ní kò rí bẹ́ẹ̀. Tí n bá lọ sínú Christianity sìn, kí n lọ sọ fún wọn pé Ògún ni Holy Michael, kí n sọ nínú church, wọn ò ní dá, wọ́n máa sọ pé no, àbí kíní kan kìnìkan bẹ́ẹ̀ yẹn. So wọ́n ní self preservation. So self preservation yẹn, òun ni àwa kọ́ nínú Christianity, òun làwa gbé wá sínú ìṣẹ̀ṣe tí àwọn ìṣẹ̀ṣe ò ní, tí wọ́n fi ba ìṣẹ̀ṣe jẹ́ dè níyìí. Ẹ má bínú o. Self preservation táwọn bàbá wa ò ní yẹn, òun ni àwa gbé wá. Syncretism tí àwọn baba ńlá wa allow, àwọn Júù ò kì í allow ẹ̀. Àwa ti kọ́ yẹn nínú ẹ̀sìn àwọn Judaism. Ṣé ń gbọ́ wá sìn? Ṣe rí àwọn ẹ̀kọ́ táwa kọ́ bọ̀ nínú ẹ̀sìn àjèjì tá a fẹ́ wá fi túnlé bàbá wa ṣe? That is why you learn from other people. Àwọn Júù ò kì í ṣe syncretism, wọn ò kì í allow syncretism.
Yahweh wọn, tẹ́ bá pè lólódùmarè, wọ́n máa sọ fún yín pé no. Wọ́n á sọ fún yín pé ẹ lọ ka Bible. Wọ́n á lọ sọ fún yín pé I am the God of Israel. Tẹ́ bá sọ fún wọn pé Tóra wọn pé ó wà fún gbogbo ayé, tó bá sọ pé Tóra wọn wà fún gbogbo ayé, Fẹ́sì Ọlọ́ládé, mo máa dá ẹ lóhùn sí i. Tó bá sọ fún wa pé Tóra wọn wà fún gbogbo ayé, àwọn Júù á sọ fún ẹ pé the Torah is for only the Jews. Wọ́n ní it's not for everybody. Wọ́n ní because ó pera ẹ̀ ní God of Israel. So and from that, àwọn Jew ò ṣe syncretism, so wọ́n preserve culture wọn àti tradition wọn. Wọn ò allow pollution. Tẹ́ bá wá lọ sí ọ̀dọ̀ àwọn Arab, àwọn Lárúbáwá, wọ́n preserve tradition wọn débi pé ní ilẹ̀ ní Mecca, wọn ò lè gbà kẹ́ kọ́ church síbẹ̀, wọn ò lè gbà kẹ́ kọ́ synagogue àwọn Jews síbẹ̀. Wọ́n lè sọ pé ọmọ bàbá kan ni wọ́n. Ẹ̀ẹ́dẹ̀ lè lọ sí Mecca kẹ́ máa pe, kẹ́ lọ́ máa pe ìbà Olódùmarè, wọ́n máa sọ yín lókúta pa ní o. Ẹ lè lọ sí synagogue àwọn Jew kẹ́ lọ́ máa pe Olódùmarè, Olódùmarè onífá, kẹ́ lọ́ máa pe ní God of Israel. Wọ́n á sọ fún yín pé you are doing, wọ́n á sọ fún yín pé ẹ fẹ́ bà ìtàn àwọn jẹ́ nìyẹn. Same way náà, àwa náà allow yín ká pé Yahweh yín ní Olódùmarè mọ́, torí túmọ̀ Jehovah ní God of destruction, God of destroyer. If you don't believe it, go and check the meaning of over. Jehovah túmọ̀ sí ẹni tó ń ba nǹkan jẹ́. Jehovah ó túmọ̀ sí ẹni tó ń ba nǹkan jẹ́. Olódùmarè kọ́ ló ń kọ́ ni God of destruction, God of destroyer. So Jehovah, tẹ bá dẹ̀ kà tán Jehovah nu Bible, ẹ rí pé ó ní kọ́ lọ máa bẹ́ orí àwọn èèyàn káàkiri, ẹ pa àwọn èèyàn lé, ẹ pa àwọn tó choose, ó ní kí wọ́n wipe out gbogbo àwọn neighbor wọn. Olódùmarè ò dẹ̀ sọ fáwọn bàbá tiwa pé kán lọ pa àwọn neighbor wọn rí. Gbogbo ilẹ̀ táwọn bàbá wa tẹ̀dó, kì í ṣe bí pé kì í ṣe ìlú táwọn èèyàn ń gbé tó ìṣẹ̀ ní kán lọ pa wọ́n kán jogún ilẹ̀. No, àwọn bàbá títí wá. Then Olódùmarè, Ifá ló fi hàn wá, kì í ṣe Bible, kì í ṣe Quran. Syncretism òun ló sọ Olódùmarè di Yahweh àti Allah. A ò ṣe syncretism mọ́. Àwa ọmọ Oòduà tí orí wa tá a ti lọ ṣe research, tá a dẹ̀ fẹ́ túnlé àwọn bàbá wa ṣe, àwa ò ṣe syncretism mọ́. A reject Allah àti Yahweh gẹ́gẹ́ bí Olódùmarè, torí pé Olódùmarè, ilé ẹ̀ ní Ifá ti rọ̀ wá sílé ayé. Àjùlé ike Olódùmarè ní Ifá ti rọ̀ wá. So àjùlé ike Olódùmarè, ibẹ̀ ni àwa ń padà lọ tá a bá kúrò lóde ayé. So ẹ lè wá change identity Olódùmarè fún wa. So àwọn tẹ bá lọ sọ fún àwọn Lárúbáwá ń sìn pé Allah kó odù Ifá fún Ọ̀rúnmìlà, ǹjẹ́ àwọn Lárúbáwá máa gbà? Wọ́n máa ní ìrọ̀lẹ́ ń pa pé bo ni Allah ti fún Ọ̀rúnmìlà ní odù Ifá? Same way náà, tẹ bá sọ fún àwọn Júù pé à Yahweh wọn o, ó kó odù Ifá fún Ọ̀rúnmìlà o, àwọn Júù á sọ fún yín pé irọ́ o, ibo ni Yahweh àti Ọ̀rúnmìlà ti pàdé? Tẹ bá sọ yí pé Ọbàtálá o, alábàálàṣẹ o, wọ́n ṣe sọ pé Olódùmarè fún Ọbàtálá lólúgbòhùn, àwọn Júù á sọ fún yín pé irọ́ lẹ̀ ń pa. Same way náà, Olódùmarè kọ́ ló sọ àyà kalẹ̀, Olódùmarè kọ́ ló sọ Tóra fún Mósè. Gbogbo nation ló ní history wọn lórí foundation wọn, ṣùgbọ́n láti wá gbé ìtàn wa lọ sórí foundation ìlú míì tí ò dé accept culture àti tradition wa, àwa ọmọ káàárọ̀ ajíire tí a ti padà sílé, a ti reject ẹ̀, because a ti rí pé syncretism nìyẹn. Àwa ò ṣe syncretism mọ́. Syncretism tí wọ́n ṣe, tí wọ́n fi parọ́ fún wa pé Olódùmarè fi Jésù ṣètùtù, àwa ò ṣe é mọ́. Ẹ̀là mímọ́ yàtọ̀ sí Jésù. Jésù ọmọ Màríà ó yàtọ̀ sí Ẹ̀là ọmọ Òyígí. Jésù ò mọ oríkì Olódùmarè. Yes, tó wáyé pé Jésù mọ oríkì Olódùmarè, gbogbo oríkì tẹ lọ́kì ṣọ́ọ̀ṣì yẹn, ó yẹ kó wà nínú Báíbù. Kò sínú Báíbù o. Oríkì táwọn babaláwo ń kì, táwọn àwọn Ọlọ́bàtálá ń kì, táwọn Ọlọ́ṣun ń kì, táwọn ológun ń kì, táwọn oníṣàngó ń kì, òun lẹ lọ́kì, òun lẹ lọ́kì ní church. Ẹ dẹ̀ wá sọ káwọn ológun ẹni wọn ò mọ̀ ṣe. So that is 419 scammer nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, bàbá àwíṣẹ, torí ọ̀rọ̀ tí mò ń sọ. Scam nìyẹn, scam nìyẹn. Yes, syncretism lẹ́ ń ṣe. So tẹ́wọ́ kó ẹ superior, kò yẹ kẹ́ ẹ máa lo oríkì àwọn onífá. Gbogbo orúkọ nǹkan tó ń pè nílé ìjùbà, òun lẹ̀ ń lò ní church. Ẹ dẹ̀ fẹ́ máa claim pé yín ni copywriter, ẹ fẹ́ máa claim pé yín ni original. So a lè assist, a lè accept syncretism yẹn mọ́, a gba syncretism mọ́. Ẹ jẹ́ kí Christian ẹ dúró lórí Bible yín. Christian Yorùbá, ẹ dúró lórí Bible yín àti nǹkan tí Bíbélì yín sọ. Ẹ má ta sí ìṣẹ̀ṣe mọ́, ẹ má jí nǹkan kan mọ́ nínú ìṣẹ̀ṣe. Identity theft, yes, ẹ ṣe identity theft. Ẹ wá fẹ́ assassinate character àwọn baba ńlá wa. Ẹ fẹ́ ṣe cultural genocide, character assassination. You are doing a cultural genocide to us and a ò allow yín mọ́. Ṣé cultural genocide lẹ́ ń ṣe? Àti Christian àti Muslim Yorùbá, cultural genocide ní gbogbo yín ń ṣe. So ẹ̀yin Muslim, ẹ dúró lórí Allah pẹ̀lú orúkọ 99 tó ń jẹ́. Gbogbo Àjọkẹ́ Àṣàkẹ́ yẹn, ẹ lọ yọ kúrò ní Kùránì yín. Àjọkẹ́ Àṣàkẹ́ ò nítumọ̀ nínú kínní. Ifá làwọ̀ àjígí, òun làwọ̀ àjígẹ̀. Nísìnyí ẹ yí ẹni wọ́n sọ pé Allah ni. Ṣé Allah ni awo àjígí àbáwo àjígí? Gbogbo nǹkan tọ́run mi là sọ, ẹ fẹ́ máa yí fún Islam. Ẹ dúró lórí nǹkan titi yín. Plagiarism, bàbá mi, ẹ ṣe. Àwa àwọn oníṣẹ̀ṣe ò dẹ̀ plagiarize yín. Dẹ́ eléyìí tí máa sọ láàsì, mo ti mọ̀túmọ̀ irun. Mùsùlùmí kọ́ ló ní irun, ìṣẹ̀ṣe gan ló ń kírun. Màá dẹ̀ ṣàlàyé ẹ̀ ń sìn. Irúnmọlẹ̀, ìkírun, ìkí irúnmọlẹ̀, ìkí irúnmọlẹ̀, ọjọ́ ọ̀sẹ̀ Ọbàtálá, ọ̀sẹ̀ Ògún, ọ̀sẹ̀ Ṣàngó, ọ̀sẹ̀ Jàkúta, yes, ọ̀sẹ̀ Jàkúta, yes, ọ̀sẹ̀ Ọbàtálá, ọ̀sẹ̀ Ifá, ọ̀sẹ̀ Ṣàngó, ọ̀sẹ̀ Jàkúta, òun ni wọ́n ń pè ní ìkí irúnmọlẹ̀. Ìkí irúnmọlẹ̀ ni pé wọ́n ń fi ọlá fún àwọn irúnmọlẹ̀, wọ́n ti pa wọ́n sí Olódùmarè. Òun ni ẹ wá yí sí ìkírun. Tó ẹ̀yin mùsùlùmí, ẹ̀ kì í kírun o, ẹ̀ kírun. So eléyìí tẹ́ bá sọ pé òtúrá méjì ní kẹ́ lọ máa kírun yẹn, irọ́ ni. Kò sóòtúrá tó ní kẹ́ máa kírun. Tó òtúrá bá ní kẹ́ kírun, òtúrá ní kẹ́ lọ kírun mọ́lẹ̀ ni. So tẹ́ bá argue pé ẹ̀yin lẹ́ni kírun, ẹ jọ ẹ sọ̀túnmọ̀ ìkírun fún mi lédè Lárúbáwá. Sòláàtì ni wọ́n ń pè é, sòláàtì prayer. Báwo ni sòláàtì ṣe di ìkírun? Ìkí irúnmọlẹ̀, òun lẹ yí sí ìkírun. Yes, ìkí irúnmọlẹ̀, irúnmọlẹ̀, irinwó irúnmọlẹ̀. So wọ́n lè short ẹ̀, ìkí irúnmọlẹ̀ ni. So gbogbo ẹni tí wọ́n sọ Mohammed ò kírun, irọ́ ni gbogbo ẹ̀. Mohammed ò pèrun, ṣó kírun mọlẹ̀ ni? Ṣó mọ ó kírun mọlẹ̀ tó fi jẹ́ tó fi kírun ni? Ẹ̀yin mùsùlùmí, ẹ̀ ń kírun mọlẹ̀, ẹ̀dẹ̀ lẹ́ ń kírun, ẹ̀ rí pé ń tọra yín jẹ. Gbogbo yẹn, syncretism ló mú gbogbo ẹ̀ wá. So a fẹ́ syncretism mọ́. No more syncretism, no more plagiarism. So tẹ́ ẹ̀ bá ti fẹ́ ká bu yín, ẹ má ṣe plagiarism, because ẹ bá ti ṣe plagiarism yín tó negative sí tradition wa, àwa náà máa jáde fún yá, máa sọ pé irọ́ lẹ̀ ń pa, a máa nírọ́ lẹ̀ ń pa. In as much tó jẹ́ pé Quran yín kò lè accept tradition wa. Allah kò fún, kò rán Muhammed, kò rán Ọ̀rúnmìlà níṣẹ́, ó kórìíra wọn. Nínú ìṣẹ̀ṣe wa, àwọn orúnmọlẹ̀ wa kì í ṣe orogún Olódùmarè, ṣùgbọ́n orogún Allah ni wọ́n. Ìgbà tẹ́sìn ti dé, ó lè bẹ̀rẹ̀ sí ní purọ́ káàkiri pé orogún Olódùmarè làwọn orúnmọlẹ̀ wa. Àwọn orúnmọlẹ̀ wa ni òjíṣẹ́ Olódùmarè tó Olódùmarè rán wá sílé ayé. Àwọn ni wọ́n fún Olódùmarè ní orúkọ 6,000. So ìṣẹ̀ṣe ò bá Olódùmarè ṣorogún. Kò sẹ́ni tó gbé Ògún ga jù Olódùmarè lọ, kò sẹ́ni tó gbé Ṣàngó ga jù Olódùmarè lọ. Inú ìṣẹ̀ṣe wa làwọn Christian ti copy tó sọ pé Jesus mediator to God. Yes, àwọn irúnmọlẹ̀, àwọn ni mediator sólódùmarè nínú tradition titi wa. So wọn ò gbéra wọn ga jù Ọlọ́run lọ. So gbogbo irọ́ tẹ̀ ń pa, àwọn irúnmọlẹ̀ gbéraga sọ́lọ́run, Ọlọ́run àjèjì nìyẹn, kì í ṣe Olódùmarè táwọn baba ńlá wa ń sìn. Ìdí nìyẹn tẹ́ ẹ fi lè rí ìtàn wa nínú Alukuran, ẹ̀ dẹ̀ lè rí nínú Bible. So kò síbi tí wọ́n ti dáfá fún Muhammed, irọ́ ni tó sọ pé ẹ kí náà ti ẹ̀ porúkọ ẹ̀sẹ̀ tí ìwà àbí kankan ó gbé ọ̀pẹ̀lẹ̀ ṣanlẹ̀, irọ́ ni gbogbo ẹ̀.
They are all plagiarism, irọ́ ni. Àwọn Lárúbáwá ní wọ́n ní every nation ló ní form of divination titi ẹ̀. Kò ń ṣe divination wa ni wọ́n cast fún Muhammed. Ẹ má máa purọ́ mọ́ àwọn bọ́ káwá yẹn cast lọ́ọ̀sì. Àwọn Hebrew kọ́ la ṣe ń dáfá lọ́dọ̀ wa, ó yàtọ̀. Every nation ló ní tiwọn. So kò ń ṣe ìdáfá làwa ń pè é. Wọn ò ń ṣe, their own way of divination is not the same with ours. So gbogbo irọ́ wọ̀nyẹn need to stop. Ẹni láti put it to end, because tẹ́ ẹ̀ bá stop ẹ̀, tẹ́ ẹ bá ta sí wa, àwa náà ta sí yín. Ẹ lè máa lo ìṣẹ̀ṣe kẹ́ máa fi bring ìṣẹ̀ṣe down, kẹ́ dẹ̀ expect pé ká dákẹ́. No. So kò sẹ́ni tó fẹ́ bá mùsùlùmí jà, kò sẹ́ni tó fẹ́ bá kírísítẹ́nì jà. Ẹ jẹ́ kí peace reign. Kì í ṣe pé orí àwọn bàbá tiwa lẹ́ bá máa fi ta yín. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni bàbá wa, ìyá mi Tókunbọ̀ Adébánjí. So ẹ lè máa fi orí àwọn bàbá ńlá wa, ẹ lè máa fi orúkọ wọn ta yín, kó jẹ́ pé àwọn lè máa sọ digbá ìwẹ́wọ́ ní mọ́ṣáláṣí yín. No, we won't allow that anymore. Tẹ́ ẹ bá ti fẹ́ ká bu yín, ẹ fèsì Muhammed yín àti àwọn àtàwọn bàbá ńlá ẹ̀. Bẹ́ẹ̀ ni. So tí ṣùgbọ́n anytime tẹ́ ẹ bá ta sáwọn bàbá wa, àwa náà ta sáwọn tí yín o. Ẹ má jẹ́ kó dùn yín o. Do me, I do you, man no go vex ni. Do me, I do you, man no go vex. If you do me, do me, do me, do me, do me. If you do me, do me, do me, do me, do me. If you do me, if you do me, I do you, man no go vex. So no be when you do me, I do you, man no go vex. But kẹrù pé tẹ bá ti bú àwọn bàbá tiwa yẹn, táwa bá wá dá yín padà, ẹ wá ní wọ́n ń lò wá. Wọ́n ò lò wá o. Àwa Ifá Odù Lẹ́kí, bẹ́ẹ̀ ni, a ò lè gbà yẹn mọ́ náà ni. Wọ́n ní torí owó, a lè gbà yẹn mọ́. Ẹ lè máa bú àwọn bàbá tiwa ká dẹ̀ máa wò yín ràn. Tẹ bá bàbá àá bú Muhammed dáadáa, àá bú Ibrahim o. Bẹ́ẹ̀ ni o. Gbogbo flaw religion yẹn náà ló wà nínú Bible. Gbogbo eléyìí tẹ́ ń cover nínú Quran yẹn, àwa náà á kà sí yín létí. Yes, ẹ wo, àsọ jù báyìí lọ jàre. We need to put the show to an end. A ní lè máa pariwo níbi tá a fẹ́ wọ̀. Oh.